Ẹ kú dédé àkókò yìí jákèjádò àgbáńlá ayé tẹ́ ti ní àǹfààní láti máa gbọ́ ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ já sáré ṣe àtúpalẹ̀ àwọn kókó tó jẹ́ gbòógì nínú àwọn ìwé ìròyìn tó jáde lónìí yìí, tó jẹ́ kò ṣeé má kà nínú àwọn ìròyìn. Nínú ìwé ìròyìn Daily Trust lénìí yìí, àwọn ọ̀rọ̀ gbòógì kan jáde níbẹ̀. Níbẹ̀ náà ni ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Káyọ̀dé Ẹgbẹ́tókun, tó ti pa á láṣẹ o wípé kí àwọn ẹ̀ka tó ń ṣiṣẹ́ ìwádìí àwọn ọ̀daràn nílùú Àbújá tó jẹ́ ti tàwọn ọlọ́pàá nílùú Àbújá ọ̀hún kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí ìkọlùkọgbà eléyìí tó fi mú kí àwọn ọlọ́pàá tí wọ́n gbẹ̀mí lẹ́nu ọmọ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti Kwara Polytechnic eléyìí tí ń bẹ nínú Ìlọrin lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá. Òun náà mà ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ló mà ṣẹlẹ̀ o. Abdulkoyum Ìṣọ̀lá ló mà kúkú gbóná ò sọ́wọ́ àwọn ọlọ́pàá lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá. Wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n náwó nínú ìwà ọ̀hún náà tí wọ́n fi gbẹ̀mí lẹ́nu ọmọdékùnrin yìí, òun náà ni Inspector Abiodun Káyọ̀dé, Inspector James Emmanuel, Sergeant Oni Philip. Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni wọ́n jẹ́ ọlọ́pàá lábẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. Kódà wọ́n ní wọ́n tètè rọ́wọ́ tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n sì ṣá wọn sínú ṣáàgò tí wọ́n gbaṣọ lọ́nu wọn kí wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́. Nígbà tó di ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, yún ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2024, òun náà ni wọ́n kọ ìwé àpilẹ̀kọ kan látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, níbi tó ti ń sọ̀rọ̀ wípé ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà náà ló bẹ́nu lu irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, tó sì sọ pé inú òun ò dùn sí o. Kódà ó fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ó fi ránṣẹ́ o sí àwọn mọ̀lẹ́bí olóògbé náà àti sí gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Kwara Polytechnic. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tó jẹ́ ààrẹ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ọ̀hún, SUG president, ló mà ti ń pòwe wípé lóòótọ́ ni wípé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ o, ṣùgbọ́n ẹ lọ gbà wípé tàgbàlagbà náà wọ́ kèrègbè. Comrade Saheed Ìṣọ̀lá tó jẹ́ SUG president náà ló ti ń sọ pé òun ti ń fún iléeṣẹ́ ọlọ́pàá ní gbèǹdéke ọjọ́ 24, ẹ̀yẹn wákàtí 24, 24 hours, odindi ọjọ́ kan báyìí fún ọlọ́pàá o láti ṣe iṣẹ́ ìwádìí kúlẹ̀kúlẹ̀ kí wọ́n sì rí wípé ètò ìdájọ́ tó fẹsẹ̀ múlẹ̀ ó dáa ní orí ètò ọ̀hún náà, tàbí kí àwọn ṣe kíni o, kí àwọn ṣe ìwọ́de jákèjádò ìpínlẹ̀ ọ̀hún náà. Bákan náà lóṣù tó kọjá o, bẹ́ẹ̀ mọ̀ pé níbẹ̀rẹ̀ oṣù tó kọjá, ọjọ́ 1 sí ọjọ́ 10 yún oṣù kẹjọ, jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ pé wọn yóò ṣe ìwọ́de látàrí bí ebi ṣe ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Akwa Ibom lóṣù tó kọjá yìí. Nígbà tí wọ́n ti ń rí i pé wọ́n fẹ́ ṣèwọ́de, gómìnà ìpínlẹ̀ ọ̀hún bá pe àwọn ọ̀dọ́ tí ń bẹ nínú ìlú ọ̀hún láti lè ṣe ìpàdé pọ̀ pẹ̀lú wọn wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀ ò, kí wọ́n má darapọ̀ mọ́ gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ ṣe ìwọ́de ní inú orílẹ̀-èdè Nàìjíríà, wípé tí wọ́n bá ti darapọ̀ mọ́ ìwọ́de òun náà, wípé òun yóò jọ wọ́n lójú, òun yóò sì yà wọ́n lẹ́nu. Lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí, nínú ìwé ìròyìn Platform Times ni gómìnà yìí máa ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Gómìnà yìí tó jẹ́ olùṣọ́ àgùntàn Umu Ena, Pásítọ̀ Umu Ena náà ló máa gbé owó tùlùtùlù o, mílíọ̀nù 310, ₦310 million ló ní kí àwọn ọ̀dọ́ yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ́ pín. Bẹ́ẹ̀ mọ̀ wípé ìjọba ìbílẹ̀ 31 ni wọ́n ní ní ìpínlẹ̀ ọ̀hún, 31, ló bá sọ wípé o ìjọba ìbílẹ̀ kankan kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gba 10 10 million naira, kí wọ́n sì fa owó ọ̀hún náà lé ẹni tí yóò jẹ́ olórí ọ̀dọ́ nínú ìjọba ìbílẹ̀ ọ̀hún, nítorí pé wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n sì gbọ́, wọn ketí ikún sọ̀rọ̀ gómìnà, wọ́n mà ti ń jèrè rẹ̀ báyìí. Iyọ̀tọ̀mí báyìí ní àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n wà báyìí níbi tí wọ́n ti sọ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pín owó tó tó mílíọ̀nù 10 ó lé ní 300 mílíọ̀nù. Nínú ìwé ìròyìn The Sun náà láàárọ̀ òní yìí, Ẹ wá gbọ́, Àtíkù Abubakar ló mà ti sọ wípé ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí kódà ó burú jáì ju ti ìṣàkóso àwọn ológun lọ. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Alhaji Atiku Abubakar, tó tún wà lára àwọn tó ń díje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, ló mà ti ń fèsì lórí ọ̀rọ̀ nígbà tí wọ́n gbé Joe Ajaero, ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àti ìkọlù tí wọ́n ṣe sí ọ́fíìsì Serap látọwọ́ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Òun náà ni Àtíkù Abubakar ló bá gborí ẹ̀rọ ayélujára ìkànnì X rẹ̀, ló bá gbà lọ, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣàpèjúwe pé ẹ wò ó, ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu, bó o sọ̀rọ̀ wọn ní mọ̀ ọ́ sọ ní o, bó o rìn kódà wọn ní mọ̀ ọ́ nì. Ìgbà ayé ológun gan fẹ́ẹ̀ dáa ju ìgbà ayé ẹ̀sìn lọ. Kódà ọ ní àwọn akọ̀ròyìn aṣọ òròyìn òun náà ni wọn lórí ọ̀fẹ́ àti ṣe bó ti wù wọ́n lábẹ́ ìṣàkóso yìí o, nítorí pé kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n rọ́wọ́ tó akọ̀ròyìn kan látọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò. Lẹ́yìn ìgbà náà ni wọ́n tún jù ú lẹ̀, làwọn ẹ̀ṣọ́ aláàbò sọ pé àwọn ṣèṣì gbé náà ni. Kílẹ̀dùmarè ó ṣàánú o. Ìwé ìròyìn Platform Times ló gbé yẹn jáde lónìí yìí o. Látara àwọn ìròyìn gbáǹkàngbì tó tún jáde lónìí, òun náà ni Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, olórí ọmọ ogun ilẹ̀ Yorùbá pátápátá, Ìbà Gani Adams, òun náà ló máa sọ pé ẹ wo, ẹ má jà parọ́ tanra wa jẹ, àsìkò rèé tóun náà ó sòótọ́ o. Ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu yìí ó lé, ó burú jáì mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé kò ṣeé wá fara mọ́ mọ́ o. Ní ìwé ìròyìn ọ̀hún, ìyẹn ìwé ìròyìn Vanguard ló gbé e jáde lónìí yìí, níbi tí Ìbà Gani Adams tó ti ń fọ̀rọ̀ ránṣẹ́ o sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kò sí àkókò mọ́ o, nítorí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà orí ti ta wọ́n kọjá yìí, kódà ibi ẹsẹ̀ ti ń ta wọ́n, òun náà ni kò tí ì sòro kankan níbẹ̀, nítorí pé ìjákulẹ̀ báyìí ní ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí ló sì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ti le koko, ó le ju ojú ẹja lọ. Ó ní láti ọdún 1960 tí a ti ń yan olórí, òun náà ni àwọn olórí ni wọ́n ti ń já ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń já wọn kulẹ̀ ní gbogbo ìgbà, wípé nígbà tó dé ọdún 2023 là ń gbọ́ ariwo èmi lókàn, èmi lókàn, èmi lókàn náà ló wá tì wá dé ń tá a wà báyìí o. Ó ní ká wò ó látọdún 2015 sí ọdún 2023, ọ̀nà burú jáì. Ó ní láàrin ọdún 2023 sí ọdún tá a wá wà yìí pé ó kó gbogbo àwọn ọdún ọ̀hún, ó kó omi gidi gan ni o, ìnira ọ̀hún náà wá pọ̀. Ó wá sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àkókò rèé o, ló ní kíákíá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lọ́nà àti lè mú kí nǹkan kó rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní epo rèé ni wọ́n ń ta jálẹ̀ epo kan ní ẹgbẹ̀rún náírà kan, ₦1,000 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ó ní lọ́dún tó kọjá gan, òun náà ní owó dọ́là ló sì rọ́jú, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí owó dọ́là sí náírà kan, òun náà ni wọ́n ti ń ṣe owó dọ́là ẹ̀yẹ̀ kan, $1 sí ₦1,600. Ẹ̀ wá rí i pé eléyìí wá pọ̀ jù. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ló pariwo wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè dìde òkè, ẹ gbé ìgbésẹ̀ lórí ohun tó jẹ́ kẹ́ ẹ ṣe. Lára àwọn ìròyìn tó jẹ́ pé a gbọ́dọ̀ wò tá ò gbọ́dọ̀ mójú kúrò ńbẹ̀ lónìí yìí, òun náà níbi tí ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n sọ pé àwọn nìkan ṣoṣo báyìí làwọn lè wá ìyanjú sí wàhálà tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò, táwọn sì lè tún àtúntò bá ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Ìkan lára àwọn olóyè àgbà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party yun Henry Mbachu, òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú àwọn làwọn ní òye tó kún dáadáa o, kódà làwọn ní ìmọ̀ nípa àti ṣe ìṣàkóso láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí kó padà wá sí bó ṣe jẹ́ kó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n ṣe bó jẹ́ ó rí náà nù. Ìwé ìròyìn Punch ló gbọ́rọ̀ tí Labour Party gbé jáde o.